Mọ̀yà, má jẹ́ ń
Kí ló tó fẹ́ ṣe?
Láyé mi, jẹ́ kí n náwó,
Ah, stop it, this is an assignment, we have to do it.
Kọ́sáyé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn
Eh? Owó ṣe kí ni? Mo rò pé o mọ Mr. Shubairo. That man is very strict o.
Ah ah, ẹ̀yin babes, kí ló ṣẹlẹ̀?
Ah ah, Ifá, Ifá, how far now? Wà á, ẹ tún ti lọ gba kinní yẹn àbí?
As usual,
Ah, Ifá.
Àwọn ẹ̀sẹ̀ wa máa sọ òrò jẹ́ tó fi pọ́n. Wọ́n ṣẹ̀ lọ bàbá mi.
Ifá, mo ń bọ̀ wá rí ẹ o. Mo ní assignment kan tí mo fẹ́ kó put me through. Bó à ń jáde báyìí máa padà wá rí ẹ.
kò sí wèrè, mo wà pẹ̀lú yín all day, all times.
Okay, ó dàbọ̀.
Ó ga gan.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà.
Bí báyìí, bí báyìí, bí báyìí.
Láyé mi,
Ṣé ibi iṣẹ́ kí wọ́n dúró sí lélẹ̀? Ṣé pẹ̀pẹ́ bá mi gáràjì? Bẹ́ẹ̀ pé èèyàn burúkú bẹ́ẹ̀ ni ṣé bá sọ̀rọ̀, ẹ má dá sí ọ, ẹ má dá sí torí ìkan náà ni gbogbo èèyàn ọkùnrin. Ó ní pé èèyàn burúkú ni ẹ, èèyàn burúkú ni ẹ. Má sọ fún mi pé kí n má burú, jẹ́ kí n sọ̀rọ̀ mi tán. Ẹ wọ, ẹ má dá sí. Ẹ fẹ́mi mi lẹ̀ jẹ́ sọ̀rọ̀. Mo mọ̀ kó fẹ́ pa mí.
Má bínú.
Ọlọ́run lè ní fún ẹ ṣe torí pé Ọlọ́run ọba tó wà lókè ló dá mi, òun nìkan ló lè pa mí. Tí Ọlọ́run bá wà lè ti pa mí, ó lè pa mí, ó lè pa mí.
Fíkáyọ̀mí, you're shouting. I'm inside now.
Ó dúró síbẹ̀, ó lè bá mi gbẹ́rù ní òde ń wò mí ràn ẹ́. Sórí
Ẹ ṣe sùúrù.
ẹ máa wòrán tí yàn, ẹ máa wòrán tí yín.
Pẹ̀lẹ́, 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 ìtàlá wà, má ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé ìsì ibi rẹ kó tí wọ́n máa ṣájọ tábà wà takọjá káyé mọ ohun tó ṣe, ayé wá mọ ohun tó ṣe.
Fíkáyọ̀, Fíkáyọ̀.
Bẹ́ẹ̀ ni ó ti fi mí lẹ̀ tipẹ́. Ṣó mọ̀ Ọlọ́run mú ẹni irun yín bẹ́ẹ̀ ṣe kí n ṣe.
Ọtí lọ, máa lọ, máa lọ.
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀ fún yàwó yín o. Tẹ bá fẹ́ yàwó, ẹ gbọ́dọ̀ máa kẹ́ yàwó yín, kẹ́ máa tó máa fọwọ́ kàn mí.
Fíkáyọ̀, why you doing this to me?
Olórí burúkú nìṣó nìṣó jálọ wo tó ṣe nìṣó tó yẹ.
Ọ̀dà, má bínú.
Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀. Ó mọ̀ oríire ẹ kò lè dé.
Fíkáyọ̀, má bínú,
Bẹ́ẹ̀ ni mo sọ, oríire ẹ ò lè dé. Ohun tó ṣe fún mi, Ọlọ́run máa ṣe mẹ́wàá fún ẹ.
má bínú.
Mẹ́wàá ẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ. Wọlé oníranù oníranù ẹ. Láàrin Ọlọ́run ò lè gbé kọ̀lẹ̀, kò pọ́sibù kọ́lọ́run gbé kọ̀lẹ̀.
Ah ah.
Kò kí ń ṣèyàn rè o. Látòjòjò yìí tí mò ń pe fóònù ẹ, o ò gbé kọ́ tèmi, o wá ní kọ́lọ́run gbé kọ̀lẹ̀. Ó pọ́sibù ló gbé tì láyé, kò lè gbé, kò pọ́sibù.
Fíkáyọ̀, yé bínú. Ẹ ṣé bí torí ẹ̀ náà mo dẹ̀ ṣe ránṣẹ́ pé ẹ padà, nǹkan ni ò tí ì ṣe dáadáa fún mi.
Nǹkan ò lè ṣe dáadáa fún ẹ, kò pọ́sibù kíkọ́ ṣe dáadáa fún ẹ nígbà tó o bá tọ́jú mi.
Ah
Báwo nìkan ṣe fẹ́ ṣe dáadáa fún ẹ náà? Sọ fún mi. Ẹ ìwọ ọmọkùnrin yìí, fún oṣù 4 lóyún mi wà tó ti sá lọ fún mi lóyún, ó sá lọ látọjọ́ yìí, mi ò rí ẹ. Ó wá ní kíkọ̀ dá fún ìkọ̀ ò lè dá fún ẹ. Tó o bá ti dùn mí nú, ó máa ti wàhálà kan báyìí, ó máa bọ́ sínú wàhálà mi ẹ.
ah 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 ah.
Èmi mo sọ bẹ́ẹ̀, èmi Fikáyọ̀mí ni mo sọ bẹ́ẹ̀, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún.
Fíkáyọ̀, kínú ẹ lè dùn náà ló jẹ́ kí n padà ránṣẹ́ pé ẹ. Jọjọ rẹ òde má ṣépè fún mi mọ́. Wo, jọ, má bínú. Mo fẹ́lẹ́ dàbẹ̀, má ṣépè fún mi mọ́. Àdúrà ni kò máa ṣe. Jọ, jọ, jọ.
Wọ́n tó bá ti fẹ́ kí n máa ṣe dáadáa sí ẹ, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí mi náà.
Ok,
O gbọ́dọ̀ máa tọ́jú mi.
ti gbọ́.
Tó bá ti ń tọ́jú mi, wàá máa rí bá ti ṣe.
Àmín, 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 àmín o Ọlọ́run, àmín, àmín,
Ọ̀nà ẹ̀ á máa là, wàá máa rọ́nà gbígbà. Tó bá ti ń dùn mí nú, gbogbo nǹkan á máa yọ sí rere.
àmín, àmín,
Ṣé wàá rí nígbà tí èmi tí mo á tẹsẹ̀ bọnú lé ẹ yìí o, ọmọ aráyá máa yọnu sà.
àmín, àmín,
Èmi Fikáyọ̀ ni mo sọ bẹ́ẹ̀.
àmín. Nǹkan tí mo sọ fún ẹ kó máa ṣe náà nìyẹn. Jọ, má ṣe pé fún mi mọ́, àdúrà ni kó máa ṣe.
Ìwọ náà má wùwà ìpè.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Iṣẹ́ wo ló ń ṣe ń sìn?
Ẹ agbáwa ọ̀kadà ni mo ń ṣe.
O ò tún gun ọ̀kadà mọ́ láìpẹ́ yìí.
Àmín, àmín, ẹlẹ́dàá mi, àmín, àmín o, àmín.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. Ebi ń pa mí. Àbó ló ń jẹ?
Máa wà, máa wà, máa wà.
Ẹ́ ó yá, lọ bá mi wá.
Mo bọ̀.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà. Láyé mi, jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, kọ́sáyé dùn jẹ́ jùyà lọ.
Ẹ kú sọ́sà, mo ti ṣe kíní yẹn tán.
That's good. Ṣé o ti ṣe gbogbo àwọn àtúnṣe tó yẹ kó ṣe ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
All right. Ìwọ náà ni wàá lọ submit document.
Okay.
Ṣé o gbé ká ẹ lọ́wọ́ àbí wàá gbé official car lọ?
Ẹ jẹ́ kí n gbé mọ́tò mi lọ.
Ok. Lọ rí accountant kó fún ẹ ní owó fún fuel.
All right. Ẹ ṣé sir.
Tolú.
Sir.
Ọ̀rẹ́ ẹ̀ tí o mú síbẹ̀ wá bá mi nígbà kan tí company ò consider fún iṣẹ́ mọ́, níbo ló wà ń sìn?
Ó wà.
Ah, ó ti ríṣẹ́?
Kò ríṣẹ́ o.
Ṣé tí company bá consider ẹ̀, ṣé o lè dúró fún?
Bẹ́ẹ̀ ni sir. Ah, ọmọ tí mo lè fọwọ́ sọ̀yà fún ni. Ah, ọmọ ojú ni, kò ń ṣe ọmọ ẹnu sir.
O lè tọwọ́ bọ̀wé tí máa ní kó tọwọ́ bọ̀wé fún?
Bẹ́ẹ̀ ni, it's trustworthy.
Actually, mo ń ronú ẹnìkan tí mo lè mú lọ sí England ní Manchester City.
Wow.
Ọ́fíìsì wa tó wà ń bẹ̀, kó máa dúró ń bẹ̀, kó máa bá ní manage business wa ń bẹ̀. Tẹ́mi ò bá sí ń bẹ̀, òun á lè wà pẹ̀lú wa ń bẹ̀.
That's nice, ó máa lọ sir.
Ah, ṣé ó ní passport?
Mi ò rò bẹ́ẹ̀, but ó máa ṣe sir, ó máa sáré ṣe passport ẹ̀.
Ìyẹn ò tiẹ̀ lé ná. I'll be travelling to Abuja on Thursday.
Okay.
Mo fẹ́ lọ sí ilé agreement iṣẹ́ tí federal government fẹ́ fún wa yẹn. Tó bá yẹ kó lè tẹ̀lé mi lọ, màá rí wo papers ẹ̀. Lórí ìtàn tí màá ń ṣe wo ti business lọ́wọ́, wọ́n á máa bá mi ṣe papers ẹ̀. Láti bẹ̀ àádẹ́jọ́ máa lọ.
God bless you, sir.
Amen.
Thank you very much. Màá pè ó, máa bá wa.
Okay, but lọ yanjú eléyìí náà.
I'll do that.
All right.
God bless you, sir.
You are welcome.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ.
Hello, Tolú.
Ọwọ́ yìí ó ti ríṣẹ́ o.
Ẹ irọ́ ni o. Ṣé mi ṣe yín náà?
I swear to God.
Ṣé o, ọ̀rẹ́ mi, ò ṣe o.
Ọ̀gá mi gangan fúnra wọn ló bi mí pé ṣò ti ríṣẹ́, mo lóò tí rí. Àwọn wá ní àwọn láwọn businesses kékeré kan ní ìlú òyìnbó pé àwọn fẹ́ kó wá máa lọ bá àwọn manager.
Ọlọ́run á bless ẹ. Thank you so much. O ṣé, mo dúpẹ́.
Congratulations. Àfàṣọ ní passport. Má tẹ̀ wọ́rí, o ní passport, o ní passport, kò follow. Ṣáà máa bọ̀, wọ́n ní kó máa bọ̀.
Ẹ ìgbà wo ni kí n yọjú? All right then, thank you.
Ló yà wá pàdé mi, Ọlọ́run ló lọ́pẹ́. Yeah, all right, okay. Wá ṣe.
God bless you. Àkáyọ̀mí, ìròyìn ayọ̀ mo gbọ́ ń sìn. Ọ̀rẹ́ mi Tolú, mo kó àwọn CV mi fún kó bá mi submit ẹ̀ ń bí iṣẹ́ wọn. Àwọn náà ti ríṣẹ́ fún mi. Ọ̀gá ẹ̀ ní wọ́n máa mú mi lọ lóyìnbó kí n máa lọ máa bá wọn manage kankan. Wo ìyanu ní gbogbo ọ̀rọ̀ ìbádé.
Ìyanu gbọ́dọ̀ máa wọlé tó ẹ̀ wá. Torí orúkọ tèmi ń jẹ́ nìyẹn.
Ṣé òun jẹ́ ìyanu náà?
Ìwọ fi oògùn yẹn lẹ̀. Ó rí pẹ́sẹ̀ mi dà ní. Tẹ́sẹ̀ mi ò bá da, ó ṣe jẹ́ mi tí mo wọnú ilé ẹ̀ wá, tí mo tẹ̀sẹ̀ mi bọnú ilé ẹ̀ wá ní orí ètò ẹ̀ wá. Ìwọ náà rí pé Kóredé ni máa sọ ọmọ tí mo fẹ́ bí fún un.
Ọ ṣeun, mo dúpẹ́. Oore ló kó dé sílẹ̀ ayé mi. O ṣeun, ṣé a máa gbàdúrà fún mi gbogbo. O ṣé o, ìyàwó mi, o ṣé o.
Ní sùúrù, ní sùúrù náà. Ṣo mọ̀ pé ọ̀bẹ tó gbẹ́ èrè ó sì lè béèrè jẹ́? Tó bá wá lọ, tó lọ ṣe mistake, tó lọ gbàgbé mi síbi, àbí tó sá lọ bó ṣe sá lọ lọ́jọ́ kìíní àná, wàá máa mọ̀ pé nǹkan bẹ̀rẹ̀. Ọlọ́run kò ṣe òkúkú mọ̀ mí dáadáa. Màá ṣépè fún ẹ. Ó wá ní láti ṣe nǹkan kan, ó ní láti ṣe tó máa fi deport ẹ.
Ah, má tún ṣépè fún mi mọ́.
Mi ì tí ṣépè fún ẹ.
Mi lè sá lọ.
Ìwọ tí ẹ sá lọ, bó ṣe sá lọ náà ló ṣe máa sá padà wá. Wàlọ̀ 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 wàlọ̀. Ṣé o pé dàńdógó kì í ṣe òótọ́ ọmọdé lè wà? Ah, correct. Sí wàhálà. Ó ti tán.
Láńre, Láńre, bí mo ṣe sọ fún ọ tó, àfìgbà tó gbọmọ sílé. Ṣé ìwọ ọmọ wípé ìrírí ló mú kí ojú àgbà ó jìn kòtò ni? Àbọ̀ ọmọ wípé ọ̀rọ̀ tí àgbà mọ̀ tí ò gbọdọ̀ wí ló mú kínú àgbà orí gbẹndu. Mo ní ọmọ yìí sọmọ tó lè fẹ́. Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ dàbí àkẹ́ǹtẹ́ tí ajá o tọ́bẹ̀ gé létí tó bù ṣe gàdà tó gbanú gbó lọ tí ń rè gbó ń bẹ̀ nígbà tẹ́pa ò gbòòrò mọ́.
Bá mi, bá mi, kì í ṣe pé mi ò gbọ́rọ̀ yín.
Ṣùgbọ́n ẹ̀yin náà lè máa ń sọ pé ẹni tí ò bá bá eégún láyẹ̀wò dé yẹ̀wò ní mọ̀rú ẹ̀wù tí láyẹ̀wò wọ̀ kó tó lọ wẹ̀kú ń gbalẹ̀. Èmi ni mo mọ Fíkáyọ̀. Ẹ̀yin ò lè mọ Fíkáyọ̀ bí èmi. Kálẹ̀ láǹfààní àti mọ̀ ni bóyá ẹ bá má sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Bọ̀dá mi, ẹ ṣe gbọ́ nǹkan tí daddy ń bá yín sọ. Kẹ́ má sọ pé ẹnu àgbà ń rùn. Ọ̀rọ̀ àgbà bí ò bá tẹ̀lé, wọ́n á tẹ̀gùn ni wọ́n wí. Gbígbọ́ òun ni tọmọ ọkọ, àwí ìgbọ́ òun ni tọmọ àlè.
We just shut up. Shut your mouth. Èmi ló máa lè. Èmi ló máa lè. Súnmọ́ ọmọ àbàjẹ́ ọmọ àgọ́ o. Torí pé o ti láǹfààní àti dá sí ọ̀rọ̀ tèmi àti bá mi ń sọ sí. Èmi ló ń pè lọ́ máa lè lójú mi náà.
Wo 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 wo.
Bá mi, ẹ foríjì mi. Ẹ wo, èmi ni mo mọ ọmọ tí mò ń fẹ́. Mo mọ̀ pé ó lè léèyàn. Bá mi, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Bí ọmọ yẹn ṣe padà dé tó dẹ́sẹ̀ wọnú ilé báyìí, ǹjẹ́ mọ̀ pé mi ń lọ lóyìnbó láìpẹ́ yìí? Bẹ́ẹ̀ ni, ire lọmọ yẹn kó wá o. Bí mo ṣe wà yìí, mo ń lọ lóyìnbó, àwọn nǹkan ti bẹ̀rẹ̀ sí yàtọ̀ fún mi níṣẹ́ tó dé yìí náà ni o. Bẹ́ẹ̀ ni, nǹkan tèmi wá rí yín fún tẹ́lẹ̀, tí mo bá ti lọ, ẹ bá mi tọ́jú ẹ o.
Láàrin ìní tọ́jú ẹ̀ tó o bá lọ tán. Àmọ́ kan dé ibẹ̀ ni wípé èpè tí máa ń sẹ́hun àti wá jàgídíjàgan rẹ̀ ń bó o ní ó ṣe fi í lẹ̀.
Bá mi, ẹ wò, bá mi, ẹ jẹ́ n fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ ṣáà bá mi tọ́jú ẹ. Kì í ṣe ọmọ tí ìyá máa ń jẹ, ẹ jọ. Ẹ ṣé bá mi.
Láàrin, bá a bá wí fún aṣara pé kó yẹran sí tí ọba ti gbọ́, ebi yóò mọ fúnra ara rẹ̀ kó ń bọ̀ bá yá.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn
Fíkáyọ̀, Fíkáyọ̀, ah, ìwọ lọ, irú kí ni gbogbo ilé tó ń ṣẹlẹ̀ sí mi? Ah, pastor, ah, ìwọ lọ, irú orí wo gan ni mo gbé wáyé gan ló wà láwọn.
Láre, ó ti dé.
Ẹ ah, Fíkáyọ̀, wàhálà ti wà.
Wàhálà.
Mi ò rówó kankan mú bọ̀. Gbogbo àwọn tó ń promise mi, ṣé náà tún lọ disappoint mi. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ṣé tí ẹ lè ṣe wá ń gbọ̀n? Kí ló wá ń ṣe báyìí? Ó lè farabalẹ̀. Wo, ṣé gbogbo àwọn tó disappoint ẹ, wọ́n kì í ṣaláàánú ẹ̀. Kúnlẹ̀, jẹ́ ń gbàdúrà fún ẹ káàánú yẹn kó dé. Láti wákàtí ìlọ báyìí, ó bẹ̀rẹ̀ sí ní bá láàánú pàdé.
Àmín, àmín, àmín,
Aláàánú á máa tẹ̀lé ẹ, ó ṣú ọ̀dà ẹ̀.
àmín,
Ó ti sátìn pa.
àmín, àmín.
Ṣó ti gbọ́? Ó yá, irú iṣẹ́ ò lè ṣe báyìí tó máa fi sáré rówó wá?
Tí màá fi rówó sí?
Bẹ́ẹ̀ ni, owó tí ń bọ̀.
Ọ̀kadà náà mo lè gùn, ṣùgbọ́n ó ti late nsìn. Ìgbà wo mo fẹ́ gùn ọ̀kadà? Èló ni mo fẹ́ rí? Ìgbà wo gan ni mo fẹ́ travel?
Bó kí ló dé tó ṣe nígbàgbọ́ báyìí náà? Ẹ́ òun nígbàgbọ́ rárá ni. Èmi gbàdúrà fún un, tún ronú pé dídé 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 kó wá máa gbégbá ọ̀kadà kíákíákíá. Àlówó ń bọ̀, lọ gbégbá ọ̀kadà.
Kí ló gùn ọ̀kadà?
Lọ. Ó tún padà.
Orí mi má jẹ́ ń jìyà,
Níbo ló tún lọ?
Ẹ mi mo fẹ́ mú.
Kí ló fẹ́ mú?
má jẹ́ ń mọ̀yà,
Ẹ
Máa lọ sí èlò gbégbá ọ̀kadà àkókò wọlé wá.
má jẹ́ ń tàràkà láyé mi.
ok.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ.
Bó ṣe ń gbọ̀n, bó ṣe ń gbọ̀n.
Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀, remember. Don't forget the past. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ.
Hello Yinka, báwo ni ọ̀rẹ́ mi? Kí ló sọ? Irọ́ ni!
Ayé dùn jẹ́ jùyà lọ.
Olúwo ṣe! Olúwo ṣe!
Ọjọ́ jíjẹ,
Ìgbà wo ni? Ìgbà wo, ìgbà wo, ìgbà wo? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ṣe ń délé ní ìsinsìn, mo ń bọ̀, bí mo ṣe ń délé ní ìsinsìn pé kí wọ́n mú aṣọ òpè.
ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀,
Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣayé lọ bó ṣe wù yín, wọ́n dáràn, platinum, GQ, curtains, gbogbo iṣẹ́ yẹn, ẹ máa ṣayé lọ.
don't forget the past.
Mo ń lọ Ìbàdàn lénìí.
Ẹ má bínú, mo bọ̀. Ọ̀rẹ́ mi, thank you so much.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà,
Ah, I'm so happy. Ah, mo bọ̀, ẹ wo, ẹ lè mọ inú mi ṣe dùn
Ẹ dáhùn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
má jẹ́ ń tàràkà láyé mi.
tó ni, ẹ má bínú. Ah, hey, ọmọ, mo ti gbọ́ pẹ́ o.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ.
Olúwa ò ṣe o. Ah, what a joy, Ọlọ́run máa ṣe, ó máa ṣe, ó máa ṣe Ọlọ́run.
Ayé dùn jẹ́ jùyà lọ.
Jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ah, ah, wo ẹ̀, wo tẹ̀ ẹ́,
Bọ́lá ṣe dá yín lóyún náà, ẹ jọ̀ọ́, ẹ
Kò yẹ kí n kà fún yín rárá. Bó ẹ mọ̀ kọ́, ẹ gbà, ẹ gbà. Mo fún yín ni o, mo fún yín ni. Ah! Wọ́n dáràn lálẹ́. Wọ́n gbé, wọ́n dáràn. Ah! Uncle, ẹ wò, ẹ lè mọ tínú mi ṣe dùn tó. Owó tí mo ti ń expect látọjọ́ yìí, ọ̀rẹ́ mi pé mi sí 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 pé wọ́n ti fọwọ́. Ẹ wò, uncle, ẹ má wọrí, ẹ ṣé gan. Ah!
Bẹ́ẹ̀ náà ń gbọ́ pẹ́, èmi mo máa gbọ́ pẹ́.
Láyé mi, jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé.
Tún mo wá owó ní pé o tún máa bọ̀kadà jẹ́ fún mi wo ọgbẹ́ni mi láì gbogbo.
Àbá.
Ṣé o sì?
Ṣé o sì Kí ló ń ṣe yín?
Àbí lọ́ba mẹ́ṣìn mi jẹ́?
Gbogbo àná máa ń ba machine tẹ̀yìn jẹ́. Ẹ gbówó deliver jàre, olóko ló bù sókè. Deliver yín tí last week ten pariwo sí tẹ́ni mo jẹ yín, òun náà tún rè.
Lẹ́nu ìgbà wo? Ìsìn ìgbà wo ló wá gbé? Irọ́ irọ́, eléyìí ò máa yé mi, kí ló ṣẹlẹ̀ lóòótọ́?
Ṣé kí n stand ẹ̀ síbí àbí ẹ fẹ́ pé máa gbé jáde?
Stand there. No, stand there. No, ó sọ̀pọ̀ bá 2,000 lẹ́nu sínsìn. Irọ́ irọ́ wá o tí sọ nǹkan tó lọ. Láì ń jèrè rẹ, mo gbádùn sẹ́ẹ̀ bàjẹ́.
Ṣorí pé ọ̀rọ̀ mi ti ń ṣe báyìí. Mo sọ fún ẹ, mo ní tó bá ti ń tọ́jú mi, tó ti ń ṣe dáadáa sí mi, mo ní ọ̀nà ẹ máa máa là.
Yes. Bẹ́ẹ̀ni.
Ṣé wọn náà rí pọ́nà ẹ ti ń là báyìí?
Mo rí. Mo ṣe ìyàwó mi. Owó yẹn rè sórí kí ẹ̀yin ìyá wa kẹ́yìn náà mú ilé ìdání. Ilé àti èmi wọ mọ́tò lọ sí Ìbàdàn. Tí mo bá dẹ̀ ti dọ́dọ̀ rẹ mi, máa fowó ránṣẹ́ sí ẹ.
Ẹ ó yá, ó yá, tètè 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 wá lọ múra, kò ṣe kí a kò máa lọ, ṣó ti gbọ́? Ó ṣe ọkọ mi.
Don't forget the past. Don't forget your future. Ìràwọ̀ mi máa lọ, máa lọ. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà. Láyé mi, jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ.
Ah ah. Ah ah.
Ṣé wàá pa? Ẹ wá jẹun.
Àǹtí Fíkáyọ̀mí, níbo lẹ ti yá rówó fi ra àmàlà àti goat meat méjì? Anyways, mo ti rí ₦700 yá lọ́wọ́ ọ̀rẹ́ mi. Bọ̀dá mi ńkọ́?
Ah, Ọlọ́run ló gbàdúrà bọ̀dá yìí. Ó rówó mú wálé, ṣùgbọ́n owó kì í pọ̀ jù lọ́wọ́ èèyàn. Ẹ kó wá.
Bọ̀dá mi náà wá dà.
Èmi ni. Ah, bọ́lá tí rówó.
Owó tí mo lọ bá yín yá lọ́wọ́ ọ̀rẹ́ mi, ₦700. Àǹtí Fíkáyọ̀mí dẹ̀ sọ pé ẹ ti rówó.
Okay.
Ah ah. Bí mo sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́kọ̀ọ́ wá, àkọsápò lè gun kọ̀wọ́. Ẹ kó wá náà.
Ẹ gbọ́, ṣé kí n kó fún wọn?
Ẹ̀yin ẹ kéré ìdání, ẹ rí nǹkan fi ṣe.
Okay.
Ẹ kó wá wá.
Okòrò jóbijóbi.
Èmi kàn mò ń jẹun, ọmọ ẹ ló ń jẹ. Ẹ má wọ white yẹn o, torí kò ní pẹ́ dọ̀tí àti pé ó ń rún, red yẹn ni kò wọ̀, ṣùgbọ́n. Yé!
Kí ló ṣe yín?
Kí ló ṣe ẹ́?
Inú mi ni.
Báwo ló ṣe ṣe ẹ́ pẹ̀lẹ́?
Ó fi inú mi.
Àǹtí Fíkáyọ̀mí, nítorí pé ẹ̀gbọ́n mi ń travel, torí ẹ̀ lẹ ṣe ń díbọ́ tẹ̀ ń kẹ́ra.
Ta ló ń díbọ́n? Ọmọ tó dàbí pé ó kọ̀ dìde mi pé ó fẹ́ rìn inú mi lẹ́nu.
Mo tún wá tuntun o.
Á tó kàn yín, á tó kàn yín ṣẹgbọ́n, á tó kàn yín.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Báwo ló tún ṣe wá ń ṣe ń sìn?
Ó ti better, ìyá wa máa lọ.
Ok, kí máa lọ.
Fóònù ẹ̀ ring.
Ah, hello Tolú. Hello. Ẹ Tolú.
Hello, Lanre. Yeah. Mo wà.
Ẹ mo ti fẹ́ mi ní pẹ́ dé park mọ́ títí 5:30 máa dé Ìbàdàn. Ṣùgbọ́n ọ̀gá ńkọ́?
Ẹ èmi àtọ̀gá ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn ni mo ti sọ fún wọn pé òun bọ̀ lọ́nà, wọ́n dúró dẹ̀.
Ok, ó mọ nǹkan, Jẹ́ kí n tètè máa lọ sí park, máa tó dọ́dọ̀ yín sìn, máa kàn yín lára ń sìn, ṣùgbọ́n.
Ọlọ́run á ṣọ́ ẹ bẹ́ẹ̀. Yeah.
Ọní ọmọ kan, ìwọ gba fóònù ilé. As soon as tí máa ti dé park ń sìn, máa pè ẹ́. Tí máa tún wá dé Ìbàdàn náà, máa tún pè ẹ́. Kọ́lọ́ndẹ̀ ṣe tí máa ti wá dọ̀hún tí mo ní fóònù tèmi náà, máa pè ẹ́. Tí máa lọ sọ́hún náà, máa pè ẹ́ ń gbowó gbà. Ṣé o ti gbọ́? Ṣé o gbọ́? I love you. I love you. Súnbọ̀. Tọ́jú ìyàwó mi.
Ẹ má worry, màá tọ́jú wọn débi tẹ́ ìràn mi dé.
Pè mí o, pè mí o, pè mí o, pè mí o.
Ṣé kí bá yín palẹ̀ mọ́ eléyìí?
Níbo lẹ ti ń palẹ̀ mọ́ oúnjẹ ló ṣẹlẹ̀?
Ẹ tún máa jẹ eléyìí tán pẹ̀lú ẹ ṣe ń dẹ́kẹ́ra tẹ́ ń dọ́gbọ́n.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé.
Ìbàdàn, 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 ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, 800, 800. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, 800 ní o, Ìbàdàn, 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 Ìbàdàn.
Excuse me, ṣé anybody wà fún ẹ?
I don't think so. Sister, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè yá mi fóònù yẹn? Mo fẹ́ make call. I will be very brief.
No, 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 my card finish.
Oh, okay, ṣé mo lè ra recharge card sórí fóònù yìí mà? Network wo lẹ ń lò?
Aláwọ̀.
Oh, okay, ẹ jẹ́ kí n ra card. Bros, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá ń pe àwọn tó ń ta recharge card.
Recharge card.
Bẹ́ẹ̀ sà.
Ẹ mú ẹ jẹ́ kí lọ báyìí.
Mi ìfẹ́ ràn yín iṣẹ́ ni. Ok, network aláwọ̀ funfun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra ní ₦100, kẹ́ bá mi gba change ₦100. Ẹ ṣe gan sir.
Má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ.
Lọ́mọ báyìí mi lójó kò sí.
Ọjọ́ jíjẹ.
Ó ṣe kí ni? Bàbá bá kankan, bàbá fìlà, bàbá fìlà lórí síìtì, bàbá fìlà. Bẹ́ẹ̀ lómi ṣe máa ní dàpàrà ń dìré o.
Bàbá mi ìgbà kankan.
Ọ̀gbọ́n kankan. Ibi orí síìtì mo fi sí. Ìyá mi, bí mo fi fìlà sí. Wọ́n è lọ́rọ̀ gbọ́, lẹ́kọ̀ọ́ ọlọ́kàlẹ̀ fún mi. Ẹ̀kọ́ gbà lè ṣe fún mi. Nígbà bá ní dàpàrà ń dìwò lè máa tẹ́ ẹ bá dánwò kò sí ọrùn. Ìdí mo lọ rà ní, ìdí mo lọ rà ní, ìdí mo lọ rà.
800, Ìbàdàn, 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 Ìbàdàn. Ìbàdàn, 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 800. Ìbàdàn, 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 Ìbàdàn.
What's your problem? Please, that's my seat.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ká mọ èèyàn tó kù. Ẹ ó jẹ, ẹ wọlé, ó ti. Ṣé ẹ rí gbogbo ẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, owó yín dà láti wájú?
Ṣé bá ṣe pé ló tiẹ̀ ṣé mo sọ fún òní fìlà pé mo sọ fún ọ pé mo ń lọ ra títí.
Ẹ má bínú, owó yín dà. Ẹ má bínú.
Bàbá yín ọ̀dọ́ yín lójú.
Ẹ sísá wo ni? Àbọ̀ mo sọ fún yín pé 800 ní Ìbàdàn náà, mo pariwo bíbá ẹ̀.
Bá a mú sẹ́kì o, bá a mú tó, bá a bá pọ̀ kan mi o.
Bàbá ẹ ní sùúrù. Ṣé mo ti lọ fẹ́ kú òbí ni?
Ṣó ti gba gbogbo owó pé? Ẹ ó yá, lọ fún àwọn agbèrò lówó wọn torí ìyẹn lórúkọ ẹjọ́.
Ẹ gbà, ẹ tẹ̀lé, ẹ má bínú. Ọ̀gá mi, mò ń bọ̀. Tètè o. Bàbá, ẹ kẹ̀ jókòó sí bíbẹ̀ látàárọ̀, ẹ ṣiṣẹ́ kankan, èmi mò ń pariwo bíbẹ̀ tí a bá ṣe tẹ́lẹ̀ fẹ́ gbowó. Ẹ bí ọ̀gá ẹ gbà, ẹ bá mú change. Kí ni? Ẹ fún mi 200 jàre. Tí màá dé, ẹ kó làbẹ̀, màá dé ìmánu bùtù ẹ gba dàda yín kún mi.
Ẹ jọ̀ọ́, mo rán ìrìn recharge card, mo kò dẹ̀ tí mo wá fún mi.
Ẹ kí wàá ní kémi ṣe?
Ẹ dúró fún mi kí n
Kí ló ṣẹlẹ̀?
Ogun bọ́yìn lè.
Mo rán ìrìn recharge card.
Ẹ já lọ jàre.
No, why you shouting like that? Ẹ jẹ́ kí n gbowó mi.
Ẹ wọ, wọ́n korúkọ yín lẹ̀, wọ́n korúkọ yín lẹ̀.
Ẹ lọ, mo fẹ́ bọ́lẹ̀ fún mi ní 800 nígbà yẹn.
Ọ̀gá mi, ẹ lọ jàre, ẹ lọ jàre.
Ẹ fún mi, ẹ jẹ́ kí n má
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling.
Phenomenally, I still confirm it. Tell you the one my heart keep yearning for. Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa nne m, gwamu boshari o. Everything you do is alright, alright.
Ẹ mọ̀mọ́, ẹ̀rọ ẹ̀rọ ìlú lítà.
₦100.
Ìlú.
₦100.
Ah! Ọ̀gá mẹ́sàfà, eré rèé o. ₦100 lítà o.
₦100.
₦100 ni o.
Ẹ wo, tá a bá rà, ọ̀rọ̀ wa dàbí ẹni tó rẹ́sẹ̀ wèrè tí ò burú ẹja bù tán.
Kí n fi gbogbo owó rẹ̀.
Ẹ wọ wa gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ kò fi epo kọ́ wá sẹ́ 1,000.
1,000. Ọ̀gá mi. Ìyá, ìyá, ẹ ta gbogbo ẹ̀.
Ẹ sì ní sùúrù. Ẹ̀wẹ̀ ní sùúrù o, ṣé ká má lè kó ṣe ìtọ́jú wa ní kárọ̀nù mọ́tò ni.
Lórí gbogbo ẹ̀yà náà, bọ́ bá lọ̀tọ̀ ní ìrẹ́ kọ́ lọ̀tọ̀ ní ìrẹ́.
Ó ti yé mi.
Wọ́n máa lè kó lè tó kọ́ bá.
Biko makumamu, biko touch mamu, biko jide maka o, baby, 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 bịa inu na. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright.
Àlàyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò gbà gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá lè bet pẹ̀lú mi, màá fọwọ́ sọ̀yà fún yín pé ìbejì lẹ máa bí.
Oh, ìbejì lọ́hùn náà. Ìyẹn náà nice. Ẹ wò, ṣẹ́yìn ti gbọ́ ibi tí òyìnbó ti kọ́ pélé rí?
Bóyá lẹ mọ̀ pé òyìnbó ti ń kọ́fá. Wọ́n dẹ̀ tún sì máa padà kọ́ pé lélẹ̀ tẹ́ kó sí i. Ṣẹ fẹ́ gbọ́? Nǹkan tẹ́ ẹ̀ bá fi bí ìbejì, a máa dín oúnjẹ yín kù ni. Ṣé wọn pẹ́ láìka màlà? Gàrí lẹ máa máa mu.
Ẹ wò, nǹkan tó ń ṣe epo kọ́ ló ń ṣọ̀rà, nǹkan tó ń ṣe yín kọ́ ló ń ṣe èmi.
Kí ló ṣe yín? Mo ti mọ nǹkan tó ń ṣe yín.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ń ṣe mí. Ṣé pé kí Láńre ti pè? Ó promise mi pé òun máa pè. Kò dé pè mí látàárọ̀. Ẹ tó bá yá sí wá ní mò ń ṣe pè.
Àǹtí Fíkáyọ̀ mi, èwo tún ni wọ́n ní mò ń ṣépè nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Ẹ ṣé kí Láńre ti pè ní? Ṣé pé kò ti pè ní látàárọ̀? Kò dé pè mí. Ẹ
Ẹ fọkàn balẹ̀, bọ̀dá mi máa pè yín.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀ kó má pè, kò ṣe ní pè mí, kò wá ní pè mí. Màá máa fẹ́ pè ránṣẹ́ sí ni, èpè yẹn á máa bá níbi tó wà ní. Because tó bá ti fẹ́ máa ṣorí burúkú, tó bá ti fẹ́ máa ṣòfò, bó ṣe máa ń ṣe nìyẹn o. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn ṣe mọ̀.
Ah! Ah! Ẹ má bínú, wọ́n máa pè yín.
Má ṣe gbàgbé ohun tẹ́tí sọ
Wọ́n á dẹ̀ máa ṣépè fẹ́ gbọ́n ẹ̀. Kí lẹ sọ? Mi ò bá yín wí.
tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. You my star, ìràwọ̀ mi ní my love, my love, remember me o. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà.
Kí ló tún ṣẹlẹ̀ o? Wákàtí kan ti kọjá o, Láàrin ò tí pè mí o. Ó dẹ̀ mọ condition tó fi mí sí kó tó lọ, àbí kò dẹ̀ pè mí. Kò burú kó má pè mí, bó bá ti pè mí kò ní dé Ìbàdàn, mọ́tò ẹ̀ ò ní dé Ìbàdàn débi pé òun fúnra ẹ̀gbọ́n máa dábùjá.
Àǹtí Fíkáyọ̀ mi, ẹ dẹ̀ ṣe sùúrù.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n fi kanra mọ́ yín o, torí ẹ mọ bó ṣe ń ṣe mí o, ẹ mọ bó ṣe ń ṣe mí o. Àdàkẹ́ sún síwájú.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá balẹ̀. Don't forget the past. Orí mi má jẹ́
Kí ló mú, kí ló mú, kí ló mú?
Ẹ bàbá, bàbá, ẹ ní sùúrù, ẹ̀yin nìkan ni ẹ má bọ̀, ẹ̀yin nìkan ẹ má bọ̀.
Sọ̀wọ́ wí, sọ̀wọ́ wí. Kí ní sùúrù? Ọjọ́ sọ̀kalẹ̀ ìyá yóò sì gbólógbè.
Ẹ sí lókè, ẹ sí lókè, ẹ sí. Tẹ́ bá fa.
'Cause ayé dùn jẹ́ jù yà lọ.
Kíní dúdú yìí lọ́ọ́ fà, kíní dúdú yìí lọ́ọ́ fà.
Ṣé ẹ ti fà á? Ṣé ẹ ti fà á?
Má bínú o, máa wojú bí ojú ẹ̀rànà olóńgbò lórí ibú ọmọ.
Ẹ̀yẹ start yóò ṣiṣẹ́ bá. Bàbá, bàbá, kíní ti ṣiṣẹ́, kíní ti ṣiṣẹ́.
Láyé mi, láyé mi, láyé mi.
Ọjọ́ yìí mọ̀, èmi sọ fún pèsè ìṣẹ́jú kan ni yóò ṣiṣẹ́. Ọ̀gá mo ti mọ̀ kí tó ṣe.
Ìtú plọ́ọ̀gì ni bàbá, ẹ dákun, ìtú plọ́ọ̀gì tẹ fi sápò ẹ yá mi káfíńsáré tú kínní.
Àbórí ìbábọ̀ ọmọ ìburú ni. Ṣé ìtùkúlọ̀kì ní sí stíìkì ìfọwọ́rọ̀gbọ̀n lé ní ìtùkúlọ̀kì lórí ẹ̀ burú. Ìwọ ọmọ òfò.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, gbogbo àdá mẹ́rin òkè.
Ìwọ ọmọ òfò rẹ̀
Bàbá yóò ṣiṣẹ́, ẹ dákun, ẹ má bínú.
Láyé mi.
Ẹ wò ó, gbogbo àtàwọn náà pé jẹ́ ká máa bọ̀, ẹ dákun.
Ẹ sọ̀kalẹ̀.
Ẹ wá ṣe, ẹ wá ṣe o.
Mo ti ń bọ̀.
Ẹ wá ṣe kí ni o.
Mo regret. No, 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 mo regret.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹjọ́ tó lọ, ìṣẹ́jú kan kí ni màá ṣiṣẹ́ o. Ẹjọ́ ìṣẹ́jú kan àti mọ̀kẹ́ tó ṣe.
Mo regret ara mi.
Kí ni gbogbo wàhálà ìbá ìtorí Ọlọ́run?
My phone is dead. There's no even credit. It's dead.
Yes.
Ẹ wò sùúrù lánìí o.
Irú sùúrù wèrè òṣì wo ni?
Ẹ ọkọ ti yọnu.
Ẹ ṣé kò ṣe pé ọwọ́ ayé wà lára ẹ̀ méjèèjì? Òṣì lẹ́ ń ṣe òṣì. Kí ni gbogbo ṣì tí náà?
Ẹ wò sẹ́ni, ẹ fún wa ní ìṣẹ́jú.
Ẹjọ, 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 ṣé mo lè lo fóònù?
Ẹ wo, ẹ wo gan, ìṣẹ́jú kan, ìjọ tó lọ, tẹ́ bá lè dúró, mọ́tò iná ni ó gbé yín débi tẹ́.
Ọ̀dà ó ní.
Ṣé ẹ máa fi wá sí mọ́tò?
Mọ́tò.
Tani yóò ṣiṣẹ́ ilé máa ṣiṣẹ́.
Are you guys crazy? Àbí ṣé máa fi mí sí mọ́tò?
Ẹ mẹkáníìkì.
No, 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 nǹkan tó ń bá yín sọ́kọ́ yẹn, ṣé máa fi wá sí mọ́tò tó máa gbé wa lọ́ba dọ̀?
Ẹ dè Ìbàdàn, ẹ jẹ́ sáré lọ mú mọ́tò wá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, 1,000 péré ló kù lọ́wọ́ wa, ₦1,000 péré, ṣùgbọ́n ẹ má wọrí, àmọ́ tí ẹ lè ṣe ní.
Lọ mú mọ́tò.
Ẹ dúró, mo regret ara mi. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì san salary mi ni, màá repo sínú mọ́tò mi, mi ní lọ fall ara mi sínú irú crisis tí mo rí.
Kí ni wàá gbà mí?
Ọmọ
Àwọn ìjọba tí ò sanwó ìgàn kó wá tẹ̀ jẹ́ ká mọ ẹni tó ní mọ́tò yàtọ̀ tẹ́ni tí ò ní mọ́tò.
Ẹ bá mi wí.
Ẹjọ́ tó lọ́lọ́ mi ò bá yí wí Mr. Bentley o.
Point of correction, Bentley kan ni mọ́tò tèmi ń lò. Ẹ máa béèrè irú mọ́tò tí mi ń lò.
Kí ni?
Toyota Ala.
Mo ń gbọ́ ẹ̀wọ̀ bọ́ọ̀.
Ah, Tolú, ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ti wá kan ṣe kan. Ìwọ ló kù lẹ́nu ẹ̀.
Ìtumọ̀ kí nìyẹn?
Àwọn fámìlì ìyàwó mi ti pè mí, wọ́n dẹ̀ ti mú introduction date wá. Mo ti fi yẹn jọ ẹ lọ nìyẹn o.
Ó bóyá sọ̀rọ̀, ìwọ fúnra ẹ̀, ṣé kò yẹ kó wọ́n force ẹ ni? Wọ́n force ẹ ni, kò ṣe kó déédéé hùn ẹ̀ náà.
Náà ìyẹn ni kó má sọ, Tolú, àti pé wọ́n force mi o.
Jọ ṣàìrí, Ọlọ́run á ṣe ètò dá fún gbogbo wa. Ìwọ tọ́lọ́run dẹ̀ ti ṣe fún náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ok. Ẹ máa sọ fún yẹn pé mo wí tèmi.
Màá dẹ̀ sọ pé mo gbọ́.
Ok. Ẹ kí ló máa ṣẹlẹ̀?
Aspa.
Ẹ a máa lọ club nírọ̀lẹ́.
Ah no, mi fi pé màá lọ sí club yẹn.
Kí ló dé?
Ọ̀rẹ́ mi kan ń bọ̀ láti Òṣogbo, mo dẹ̀ máa ní láti gbé ní garage, so mi lè lọ sí club lẹ́nu.
Ẹ ó máa dọ̀la nìyẹn.
Ó possible kó jọ̀la.
Ok.
Ń ṣe kí n sọ.
Jẹ́ kí n máa bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sìn ẹ́ báyìí.
Ok, no, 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 no. Àwọn lè bọ́dọ̀ láti sìn.
Ní sójà ń sìn ẹ́, èwo ni máa wulẹ̀ bọ́dà láti sìn ẹ́, ọkọ ìyàwó, ó ní kíní blue.
Àwa nìyẹn o.
Ah. Okay. Hmm. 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 Ó dáa. Okay. Hello.
Hello, Lanre.
Láre kọ́ ló ń sọ̀rọ̀. Èmi ìyàwó ẹ̀ ni mò ń sọ̀rọ̀.
Oh, sorry, báwo ni?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé Láńrè ti dọ́dọ̀ yín?
Èmi náà ò tí ì rí yín, torí tiẹ̀ náà mo ṣiṣẹ́ ń dúró lé. Mo fẹ́ gbé lọ bọ́ọ̀gà ni tó bá ti dé.
Kò tí dọ́dọ̀ yín. Olórí burúkú yẹn ò tí dọ́dọ̀ yín. Ó dáa, kò burú. Á gbádùn mi tó. Ah! Láńrè, ò ń fi ọwọ́ padà mi lójú o.
Kí ni wọ́n sọ? Ṣé wọ́n ní wọ́n tí ì dé Ìbàdàn ni?
Ẹ̀dùn lọ, ṣé tí ń dùn yín ni? So nǹkan tí mo sọ lórí fóònù ẹ̀ gbọ́, ẹgbẹ́ jọ, torí Ọlọ́run, ẹ má frustrate mi, ṣé ti gbọ́?
Ẹ má bínú o.
Ẹ̀yin náà ẹ má bínú. Ẹ̀yin náà ẹ má bínú, ṣé ti gbọ́? Ẹ má bínú. Ah! Láńrè. Láńrè, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ mí o. Okay, okay, kò burú.
Bàbá Ní sùúrù, ẹ dákun, mo ní pé ẹ̀yin nìkan lẹ dàgbà jù ní gbogbo àwọn tó dúró. Mo sì mọ̀ pé èkìtà ẹ bá bá wọn sọ òní wọn gbọ́. Bàbá ẹ bá mi bá gbogbo àwọn kíní sọ pé kọ́ ní sùúrù, láàrin ìṣẹ́jú kan kíní yóò ṣiṣẹ́.
So nígbà tá a ti fẹ́ wọkọ̀, ẹjọ́, nígbà tí mo ti fẹ́ wọkọ̀ yín gáràjì ni mo ti wo irun orí rẹ àti tọ̀gá rẹ, àfi bí irun ọmọ ẹbọra. Ẹ ṣe ọmọ àlùbáríkà, ẹ ṣe ọmọ àlùbáríkà.
Gbogbo tẹ̀ ṣe ó nọ́mà o. Ọ̀nà máa nà táwọn ẹ̀ bá lọ sí náà o.
Ògbẹ́ máa ń gbẹ mí.
Gbogbo tẹ̀ ṣe ó nọ́mà o.
1,000 tó lókun yẹn, make sure kó get bottle water ₦100 fún mi.
Mọ́ra tẹnìkan ló máa pa yín, selfish ló dẹ̀ máa pa yín.
Kí tí ló bẹ ẹ lórí bàbá ẹ bọ́ bá ẹ bọ́ bá ẹ bọ́ bá ẹ wọ sáà ní sùúrù, ẹjọ́ wọ́n ti.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà.
Ẹ̀gbọ́n, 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 ẹ ní sùúrù, mọ́tò yóò ṣiṣẹ́.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ.
Wáídì. Wáídì.
Tani pariwo Wáídì?
Wáídì, dìde, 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 dìde.
Tani?
Èmi ní.
Ah. Tani pariwo Wáídì tí ń pa kígbe Wáídì látọ̀kan?
Ẹ Wáídì, dákun, ọ̀gá rẹ̀ ńkọ́?
Ọ̀gá òsì ilé, kí ló fẹ́?
Ọmọ mọ̀ bí mi pé kí n mọ fẹ́ mọ̀. Wo, kò sí káràkátà kankan tí ń bẹ láàrin èmi àtọ̀gá rẹ ju pé kí ọkọ̀ mi ó bàjẹ́ kí n gbé fún kó bá ń tún ṣe lọ. Ọkọ̀ mi sì ti yọnu, bá ń pè ọ̀gá rẹ tètè tètè.
Àmẹ́sẹ̀ nìkan ló fi gbé débi. Ọkọ̀ dà?
Ọ̀pá. Ṣé ẹ̀kọ́ yẹ kọ́pọ̀lọ́ rẹ ó lè sọ fún ọ pé ọkọ̀ mi ti bàjẹ́ bí kan nu torí àlọ́jẹ́ ń fẹsẹ̀ wá bíbí. Ẹ Wáídì wa má dàpàrà, bá ń pe ọ̀gá rẹ kẹ́ ẹ tètè kórin iṣẹ́ pè wọ́n lórí àwọn kẹ́ kórin iṣẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ rè é gbé ọkọ̀ wa torí ilẹ̀ ti ń sú Wáídì.
Ó dà, níbo ni ọkọ̀ bàjẹ́ sí?
Ẹ ká tó dé gbọ̀ngàn ni, ó kù díẹ̀ ká dé gbọ̀ngàn.
Gbọ̀n kí ló pè?
Gbọ̀ngàn.
Ìgbọ́.
Òkè tí a pò ní gbọ̀ngàn.
Gbọ̀ngàn. Lásìkò yìí.
Ilẹ̀ ò tí ì sùn pọ̀ náà.
Àwọn eṣinṣin alẹ́. Ilẹ̀ ti sùn.
Ẹ Wáídì.
Àṣàfà.
Wáídì.
Àṣàfà.
Ó sì dákun.
Ànágùn ó sì nílé, ilẹ̀ sì ti sú.
Ẹ bá wá nǹkan ṣe sí.
Wo, ọ̀gá ti lé èkó tẹ́jọ́ wọ́n lọ ra pátì ọkọ̀ ni. Tọ́gà ọba sì dẹ̀rù gòlè dé lálẹ́ yìí yóò tó làwọn tó dé sóòsì rí ọkọ̀ tẹ́mi gan tún ṣe lọ́wọ́ yìí yín pàtì ní ìsìn ni yín kò níṣẹ́, mo ń lọ wẹ̀, mo ń lọ lẹ́nu.
Ẹ Wáídì, ṣé pé ìwọ náà ní lè tẹ̀lé mi lọ báyìí?
Mo lọ sí lájà ọ̀rọ̀ wá fi dáhùn ìwọ mi.
Ọjà bò mí po. Wáídì, ọmọ tí ń pa kíni dé.
Àṣàfà.
Wáídì.
Àṣàfà.
Wáídì, ọmọ tí ń lọ.
Àṣàfà o.
Wáídì.
Àṣàfà.
Wáídì.
Hi girls. Níbo lẹ ń lọ?
Ìbàdàn là ń lọ. Ìbàdàn.
Actually, Òṣogbo lèmi ń lọ, but màá torí tí màá padà sí Ìbàdàn.
Ah, God bless you. Thank you.
Ọmọ mi tí wọ́n bá gbé yín ṣe wọ́n gbé mi o.
Ah, thank God. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Please.
Thank you, Lord. Ah, Ọlọ́run ṣe o.
Obìnrin lèmi náà, kó mi mọ́ wọn, ẹjọ́. Ẹjọ́.
Bọ́ ẹ ti jókòó lè mi.
Ah, uncle, bro, ẹ ṣé gan-an. Ọlọ́run bless yín. Ah, bros, ẹ ṣé o. Ọlọ́run àkẹyẹ yín náà rárá.
Ẹ wo bros, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ̀yin náà lẹ́lẹ́ fẹ́ help wa lọ sí Ìbàdàn.
Mi ò sọ pé kẹ́ wọlé náà, ẹni tí fẹ́ gbé lélẹ́yìí náà, ṣé ẹ mọ ibi tí mò ń lọ ni?
Ah, ok, ah, méjèèjì lè jọ wọlé.
Ẹ wo, ẹ lè jọ wọlé. Road safety máa mú mi náà, ẹ bọ́ sílẹ̀ jàre.
Ẹ̀yin náà lẹ́lẹ́ fẹ́ help wa dé Ìbàdàn.
Mi ò lọ sí Ìbàdàn, ẹ̀gbọ́n.
Ìbàdàn lẹ́.
Ẹ̀gbọ́n, ẹ̀yin lọ Ìbàdàn ni.
Ah, Ìbàdàn lájọ́ lọ.
Ẹ lọ sí Ìbàdàn.
Àjọ wọ́n mọ́tò. Ah.
Bros, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Ẹ jọ ẹ̀gbọ́n.
Ah, you dey waste my time now.
Ìbàdàn, ah, bros, Bros.
Bros, ẹ bọ́ sílẹ̀. Abeg, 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 Baby, come.
bros, uncle.
Ẹ wo, ẹ fi mi, road safety máa mú mi. Ah, ah, ó ga o. Ah.
Uncle, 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 ẹ jọ̀ọ́ kó mi mọ́ ọmọbìnrin lèmi náà.
Bros, bros, ẹ wo, Ọlọ́run ní dá yín láàmú.
Ok, ẹ máa.
Please, ẹ kí n wá.
Ẹ wá báyìí, ẹ wá báyìí.
Ah, ẹni road safety máa mú.
Ẹ ó mú mi. Kò lè kàn.
Bros.
Ah.
Bros, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, it's about my life. Please, please, please.
Ọjọ́ mímu. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀.
Kí ló tẹ gbowó lọ́wọ́ mi gbà tẹ pé mọ́tò ò dáa?
Kèé ṣe mi, mọ́tò ní flag ló
Kí ló tẹ gbowó lọ́wọ́ mi gbà tẹ pé mọ́tò yẹn ò dáa?
Flag ló tún sà.
₦200 tó kù lọ́wọ́ mi, ó ní mo fi ra káàdì lẹ́ẹ̀kan ẹ̀ jẹ́jẹ́ kí n tó gba káàdì mi náà.
Ẹ má bínú sà.
Tó bá bẹ, tó bá fẹ́ kú, ẹ má bẹ̀ mí. Ha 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 ha! Ọlọ́run! Ha ha ha! Ọlọ́run.
Hello? Láre, Láre, ta ló ń sọ̀rọ̀? Ẹ fẹ́ bá Láre sọ. Láre kan ló sọ̀rọ̀ jọlẹ kó kúrò lórí fóònù fún mi jàre. Àwọn oníranù. Wọ́n máa disturb life èèyàn, yóò expect kan ló ń pè yàn. Àwọn rubbish people. Láre.
Má ṣe gbàgbé ohun tẹ́tí sọ tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. You my star, ìràwọ̀ mi ní my love, my love, remember me. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. Ọjọ́ jíjẹ, remember ọjọ́ mímu.
Where are you guys? Níbo lẹ wà náà? Ẹ̀yin ni mo ń dúró dè lọ́fíìsì, wọn náà wo aago ọwọ́ ẹ̀kẹ́. Ó wà ní motor park. Kò tí ì dé, ó ń bọ̀ sà. Ṣé o dẹ̀rù pé lè rẹ́rìn láti ṣiṣẹ́ báyìí? Ẹni tí ò tí ì ríṣẹ́ tó ń ṣe ségesège, tó bá ríṣẹ́ tó máa máa ṣe yánmayànmá ni náà. Ó dẹ̀ sọ pé serious. My flight is 8:15. Ìwọ náà wo aago ń sìn. Èmi ò rò pé mo lè stand there o. Hello? Hello? Kúrò lórí fóònù mi. Kúrò lórí fóònù mi.
Òṣogbo òròkì, Òṣogbo òròkì, Òṣogbo òròkì.
Ẹ kálẹ̀ gbọ́n.
Tó ń lọ ni ẹ wọlé.
No, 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 mi ò lọ sí Òṣogbo. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi kan ló ń bọ̀ láti Òṣogbo. Ṣé yẹ yín sìn? Mo dẹ̀ expect pé ó yẹ kó ti dé by now. Mi ò dẹ̀ lè reach ẹ lórí phone. Ẹ jọ̀ọ́, mo fẹ́ confirm, ṣé kò yẹ pé ẹ gbọ́ pé mọ́tò kan l'accident lọ́nà àbí nǹkan kan bẹ́ẹ̀?
Òdodo rádaràda tẹ́ ń fẹ́ mi sọ yìí, Òṣogbo òròkì làwa mọ̀. Ẹ̀yin fẹ́ jẹ́ kẹ́jẹ́ ta sílẹ̀ ni àwọn ò fẹ́ràn kan ní ibi Òṣogbo làwa ń pè ibi. Ó ń lọ ni, ó ń lọ ni, ó ń lọ ni, kẹ́ pàṣẹ fún jà lọ. Òṣogbo òròkì, Òṣogbo òròkì. Ṣé change wà ní kó wọlé?
Òṣogbo.
Ẹ Òṣogbo ní kẹ́ wọlé, ṣé change wà?
Ṣéǹjì wà.
Ẹ wọlé, ẹ wọlé sẹ́yìn. Òṣogbo òròkì.
Ọlọ́run, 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 kí ni mo ṣe fún ẹ? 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 Kí ni mo ṣe?
Ẹ̀gbọ́n, ayé yìí ti lọ́ọ́ ti sáàtì.
Ọlọ́run.
Ó ti sáàtì. Ayé mọ́tò ti bàjẹ́ o. Látàárọ̀, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣí, ẹ ṣílẹ̀kùn.
Ọ̀gá mi ti lọ. Ó ti sáàtì. Ẹ̀gbọ́n, ẹ wọ ayé wa ti dá.
Ọlọ́run, Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe, ẹjẹ́ máa lọ, ẹjẹ́ máa lọ.
Ṣe wo mi ìmọ̀kọ̀ wà. Mi ilé wakọ̀ yìí.
Ẹ mọ̀kàn wà.
Ẹ wò, tí n bá fi lè start ẹ̀ tí mo gbẹ́sẹ̀ lé, inú gbó lèmi àti yín lọ.
Ẹ mọ̀kàn wà.
Inú gbó là ń lọ.
Yeah, security. Thank you. Máa padà sí point ẹ̀. Mọ́mí Kúnlé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ra sà. Yes sir.
A máa rí yín, ṣé ẹ kàn kọjá ń bí ni àbí ẹ wá síbí báyìí? Because a ti close in office.
Bẹ́ẹ̀ ni sà, a tiẹ̀ ti wà nílé ọ̀dọ̀ yín fúngbà tó pẹ́ díẹ̀. Ìgbà tá a wá pe nọ́mbà yín títí tí tẹ́ ò gbé. La wá ní pé òkè ká kúkú wá bá yín lọ́fíìsì tàbí kó jẹ́ pé ẹ tún máa gba ọ́fíìsì jáde lọ fún other business, ìyẹn la ṣe ní ká wá bá yín.
Okay, mo ń gbọ́ because I'm in a hurry.
Ọ̀rọ̀ nípa ọmọ yín Kúnlé náà ni mo wá rí yín fún.
Okay, how are you?
Ẹ bó ṣe wà yẹn, fútbọ́là ni, ó dẹ̀ ti travel rí, ṣùgbọ́n ó padà wálé. Látìgbà tó ti wá padà wálé yẹn, gbogbo ẹ̀ ò dàbí. Mo wá fẹ́ kẹ́ bá mi lo ipò yín bẹ́ẹ̀ ṣe máa ń lọ tẹ́ máa ń bọ̀ Láti bá mi mú travel.
Òótọ́ mọ́mí sọ sà, kó rí pé mo kúrò Nàìjíríà gbà yẹn sà, mo play fún àwọn clubs kọ̀ọ̀kan. Mo opportunity láti play fún Ológunẹrú United, mo play fún Pepsi Academy, mo play fún Shooting Stars náà. So ìgbà tí wọ́n rí pé mo good gan, pé mo play dáadáa gan, wọ́n á wọ́n pé òkè ẹ kí n kọ́ mú mi travel. Mo ṣáà wà opportunity láti travel sà. Mo play fún Fidas team at Arsenal sà. So but bó ṣáà ṣe jẹ́ one way or the other ṣá, ó di pé wọ́n ṣáà ní pé kí n ṣáà máa bọ̀ nílé náà, mo fi wálé. But àtìgbà yẹn mo ti ń struggle láti lọ bọ̀, kò tí wọ̀, but mo ní valid passport sà, tó dẹ̀ ṣì wà okay sà. So Bẹ́ẹ̀ ni sà, mo ní valid passport sà.
O ní valid passport lọ́wọ́? All right, wọ́n lè kọ́lé because ojú ń kọ́ mi gan. Ẹ fún mi ní 30 minutes, máa pè yín padà, tàbí kẹ́ ẹ pè mí tẹ́ ẹ bá gbọ́ call mi after 30 minutes.
Ah, 30 minutes ò ní pẹ́. Ẹ jẹ́ ká kúkú jókòó sí reception bí báyìí sà.
Ẹ̀yin náà rí pa àti close opportunity lẹ́ni láti fojú kàn mí, but just give me the next 30 minutes. Eh?
Yes, sir.
Yeah.
Thank you, sir.
All right.
Ṣé gan sir.
Yeah.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu.
Hello, mami. Ẹ ṣì wà lé? Ẹ má bínú, mi ò rántí fi key sílẹ̀, ó wà lọ́wọ́ mi bí báyìí. Ẹ òjò fẹ́ rọ̀kẹ̀, òjò ṣú bí báyìí. Màá ok, ẹ jẹ́ kí n pè yín padà náà, ẹ jẹ́ kí n pè yín padà.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀, don't forget the past. Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀, don't forget the past.
Bàbá. Sílẹ̀kùn fún ọ, sí ó tún mọ́ ilẹ̀kùn sí mọ́. Ah.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé.
Fóònù.
Ẹ sà, mo ń bọ̀ sà, ẹ jọ̀ọ́. Ẹ fóònù yẹn ń sọ switch off. Bóyá network ló fà, ẹ jẹ́ kí n ṣe try.
Network, ó yẹ kí ẹ ti mọ̀ pé ní o ti pa fóònù náà. Tó ẹ pé kò rí sébù ní nísìn, á ní network ni.
No, network náà máa ń ṣe bẹ́ẹ̀ yẹn gbà mí.
Kí ló tún sọ? Àwọn kọ̀ọ̀rá ní sọ̀rọ̀. Ẹ̀yìn Tafa, súnmọ́ bì. Èló ló wà nílẹ̀? 110. 110. Ìwọ mú ₦100 wá kí kọ́ mú ₦10 àǹtí ẹ̀.
Ẹ̀yẹ mú 60 kí mú 50 kájọ kú dẹ́gbẹ́dẹ́gbẹ́ tó débi nǹkan.
Tàfà, lọ tilẹ̀kùn. Tilẹ̀kùn. Àfọ mọ́tò ìlàlẹ̀ bí ó ṣe sùn ní tiẹ̀. Wọ́n ilẹ̀kùn.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀, don't forget the past. Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ.
Ìwọ tó ti mọ̀ bó ṣe ń lọ, wàá ṣe wàhálà, wàá ṣe wàhálà, wàá fẹ́ kú, àfi tó bá pè mí.
Ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀, don't forget the past. Orí mi má jẹ́ Jẹ́ ń tàràkà láyé mi, jẹ́ kí n
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ẹ má bínú màmí, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run.
Ó dẹ̀ wá dá mi dúró látàárọ̀ torí Ọlọ́run. Ẹ́
Mi ò tí a mọ̀ pé mi ò fi kọ́kọ́rọ́ sílẹ̀.
ọ̀rẹ́ ẹ̀ tó lọ gbé dà.
Kò ì dé. Òun náà mo dúró dè látàárọ̀ títí títí. Mi tí a wá mọ̀ pé mi ò fi key sílẹ̀.
Kálẹ̀mí dẹ̀ wá mọ̀ kójó tó sóò ní rọ̀ ni. Ọ̀hún bá ti kúkú ní kó dúró kó gbé máa gbé bọ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Mi ò but bí mo ṣe wà yín sìn, máa make sure pé mo padà lọ gbé. Torí ó ti pẹ́ already. So kò sí point pé mo èmi náà tún wọlé tẹ̀lé. Ẹ̀yin wọlé Kẹ́mí kàrá yín comfortable.
Ó dáa, má pẹ́ o. Tó bá ti gbé ilé ni kó máa bọ̀.
Oh,
Má ì lọ bòmí o.
definitely. Yeah. Yeah, ẹ pẹ̀lẹ́ màmí.
Láńre, sọ̀rọ̀ pa àwọn nǹkan tí mò ń sọ fún ẹ yẹn. Lásìkò ti tó láti fẹ́yàwó. Tó yẹ pé yàwó wà nílé sí, mi mà ní dúró síta, àtijọ́ wà nínú ilé. Ó ti pẹ́ jù.
Ẹ wo màmí, ẹ gbọ́ àjàre, ilẹ̀ ti ṣú, ọ̀rọ̀ ìyàwó kọ́lẹ̀ máa bá mi sometime, mò ń bọ̀.
Ó dáa.
Ìwọ Ọlọ́run, ebi ń pa mí. Ah, Ọlọ́run ṣàánú mi. Kí ni mo fẹ́ jẹ báyìí? Kí ni mo fẹ́ ṣe Ọlọ́run?
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't forget the past. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà.
Ya ni malam, ya kasuwa, na yau ni ko? Today today fa, Ban test ce.
It's today.
'Cause ayé dùn jẹ́ jù yà lọ.
Ne ke wallahi.
Ba haka ba ka sani.
Ah, no, this one, and how much?
Wannan Wannan ka biya 500 naira.
Èló lélẹ̀ gọ́gọ́? Okay. 500? Ah, ba ni wannan ce.
Wannan?
Eh. To, zan saya na. Hey! Hey! What?
Hello, Daddy. Mo ń bọ̀. Mo wà pẹ̀lú àǹtí Fíkáyọ̀ mi ni. Mo ń bọ̀ ńsìn. Mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín.
Daddy, ẹ wo wàhálà ti wà o. Wàhálà ti wà o.
Sùnbọ̀, Sùnbọ̀.
Daddy.
Mo ti sọ pé tí nǹkan bá ṣe mo máa gbọ̀n jìnnìjìnnì máa bá mi mọ́. Kí ló dé, wàhálà wo ló wà?
Daddy. Bọ̀dá mi ni látago 4 ló ti travel.
Kí ló ṣe?
Wọ́n dẹ̀ láwọn máa pè. Wọ́n pè. A tún ti pè ọ̀rẹ́ wọn tó lọ bá. Wọ́n láwọn ò rí wọn. Ẹ wo, ẹ̀rù ń bà mí.
Ẹ pé ọ̀rẹ́ rẹ̀ tó lọ bá wọn láwọn ò rí. Ẹ nọ́mbà tiẹ̀ ń kọ́, ẹ pé nọ́mbà rẹ̀.
Àǹtí Fíkáyọ̀ mi ò ní fóònù. Wọ́n ti fi fóònù wọn sílẹ̀ fún wọn gbà tán lọ. Wọ́n dẹ̀ láwọn máa pè.
Ó fi fóònù rẹ̀ lẹ̀ fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo ń ṣe àǹtí Fíkáyọ̀ gan, wọ́n ti fẹ́ sunkún ṣe ra wọn léṣe.
Nítòsẹ̀lẹ̀ ni pé fọkàn ara rẹ̀ balẹ̀. Bí nǹkan bá rí bí eléyìí, ó ní bá a ṣe ṣe. Má kó jìnnìjìnnì tiẹ̀ bá mi. Só yẹ ọ́n sìn bó ti jẹ́ nù.
Daddy, ẹ ṣe jẹ́ ká kúkú wá wọn lọ sí Ìbàdàn.
Wà lọ síbo?
Wọ́n lọ sí Ìbàdàn.
Mo rò pé ọmọ bí Ìbàdàn ṣe tó àbó mọ̀. Níbo lọmọ tó fẹ́ wá sí Ìbàdàn?
A ṣàwọn àwọn síbì kan.
Fẹ́ wá wọn síbì kan. Ó dẹrù ọmọ wa lọ́ngbà náà. Ah, mo ní kẹ́ fara yín balẹ̀.
Lọ́dún ti fi káyọ̀.
Ẹ̀rù ń bè mí o, ó dáa.
Ah. Láàrin. Ah. Ah. Láàrin. Láàrin.
Ah, Láre, nǹkan tí màá fojú ẹ̀ rí. Ok. Ah, wàá gbà.
Ẹ̀yin guys, Ọlọ́run ló ṣe wá o, Ọlọ́run ló ṣe wá o.
I swear to God Almighty, Ọlọ́run ló yọ wá. See, hey guys, ẹ bùṣẹ́ gbọ́, à nílé wọ̀ gbòòrò báyìí. So màá kàn advice wọ pé kákan ká lè lò for the meantime.
Suggestion ẹ̀ ò dáa. Ah, omi gbóná gbẹnu pẹ́ sí. Ibi báyìí ò make sense fún wa rárá, ọmọ, movement, movement.
Yes, a ní láti scrap, but a bá fẹ́ scrap, I need beat. Kí la máa ṣe ń sìn káwọn ọlọ́pàá yẹn máa lọ capture wa?
Confirm.
Ẹ wo ẹ̀ngùn dùn, mi ò bá suggest pé kí a hide the risk bíbí náà pẹ̀lú àwọn pencils wa, ká ti ráyè scrap really kúrò bíbí yìí.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀ wọ́n tá a máa ṣe ń sìn. Ẹ máa lọ, ẹ jẹ́ kí n dúró tó wà ti bọ̀.
Buy the idea.
A máa láti lè jíṣẹ́ fún Redhead tó bá di bíbí.
Redhead máa béèrè feedback náà. Ẹ mọ nǹkan tó tiẹ̀ máa ṣẹlẹ̀ ń sìn. Ẹ wá, a ní láti máa debate nǹkan kan mọ́. Ẹ wo mọ̀jà mọ̀sálà fi máa kí lóògùn. Ẹ kà face àwọn bíbí kalẹ̀, pa anybody dànù.
Kò lè work. Láíláí kò lè work. Face àwọn wo? Ewu bíbá etí ká fọ́.
Owó.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi.
Ìbọn. Ọlọ́run.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ,
Ah, ah,
ọjọ́ mímu,
Ọlọ́run. Ah,
ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't forget the past.
ah,
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't forget the past.
Ṣàánú mi, Ọlọ́run, Ọlọ́run. Ah, ah, credentials mi, báàgì mi, ah, mo dáràn, ah, ooo, kí ni mo ṣe? Ah, fún ni màá gbé owó yìí sí báyìí. Ah, báàgì mi, credentials mi wà ń bẹ̀, kí ni mo ṣe yìí? Ah.
Stop! Stop it up! Stop! Stop! Down! Stop it! Stop it! Hey, faster! Faster! Stop it! Let me see it!
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, èkó ṣe èmi kọ́ mo ní àkó dáràn. Mi I'm not a criminal. I'm not a criminal. Ah, ọlọ́pàá, please. Ah, ah, ah.
I said, come on, move out! Out!
Ẹ jọ̀ọ́.
Out!
Ah, I'm going out. Ah, mo dáràn. Ẹ jọ̀ọ́.
Move!
Mo dáràn.
Move!
Ah, ah, oh, I'm moving, I'm moving.
Move!
Ẹ jọ̀ọ́, ẹ má gbé bọ̀ sí mi lórí.
Move it!
Mo dáràn ayé mi. Officer, ẹ jọ̀ọ́. Èmi ni mo nìbọn.
Come on! Ẹ jọ̀ọ́, my friend!
Ẹ please, please. Mo gbé ẹ wo ẹ fọmọ Òṣogbo. Ẹ jọ̀ọ́, officer, I ṣọlá tó ṣogbo wá rí. Ah, mo dáràn. Ọgọlọgbọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Oya, bọ́ aṣọ ẹ kíákíá kíákíá, o lè sọnù sẹ́ẹ̀ fún mi.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi kì í ṣe olè.
Shut up!
Àtòṣogbo ni mo ti wá, ọ̀rẹ́ mi mo wá bá ń bàdàn bí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí
Mo ní kó gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, o kì í ṣolè. Ṣọ́wọ́ ló máa sọ fún pé o kì í ṣolè, àbí mi máa sọ fún ẹ? Tí o bá dákẹ́, màá ní ká fọwọ́ fọ́ gbogbo ẹsẹ̀. Bọ́ aṣọ ẹ!
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe.
Bọ́ aṣọ ẹ kí ló fọwọ́ fọ́ gbogbo ẹsẹ̀ dànù. Idiot. Officer, go and lock him up.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́.
Officer, hold on. Ẹ kí ló fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, ìṣòro lọ́wọ́ kan fún mi. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ yá mi fóònù kí n pe ọ̀rẹ́ mi tí mo wá rí ń bàdàn, mo sì bá sọ̀rọ̀ lálẹ́, ẹ jọ̀ọ́.
Kí n fẹ́ fóònù kó pa àwọn yòókù ẹ̀ tẹ́jọ́ ń jalè káàkiri gbogbo ìlú, àbí? Màá yá ẹ̀, at least á help mi láti gbá gbogbo yín mú gbà. Kí ló ń ṣe? Tẹ́lẹ̀ tó máa tẹ fún mi jọ.
Mo tẹ̀ ẹ́.
Wo ìwọ gbé jẹ́.
Ah, mo tún lọ. Mo dára, mo dára.
Ṣé o ti rí rẹ báyìí? Kí ló tún ní kí n ṣe fún ẹ? Olùfẹ́ pọ̀ rẹ, mo fún ẹ fóònù, o pè é kò lọ. Ẹni tó tún pè níyàwó ẹ ló tún pè tí o tún lọ yìí. Kí ni kí n tún ṣe fẹ́ báyìí?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ó lè jẹ́ network ní ojú lọ. Ẹ jọ̀ọ́, torí olómi kì í ṣọlẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún try sí i.
Mo ṣe àmùkúrí ẹ ti dàrú ni. Bá mi gbé fóònù mi jọ. Bọ́ bẹ́ẹ̀ tẹ. Ọ̀yá, go and lock him up. Ó máa fún mi ní kọ́kà bú story níbí. Ọ̀yá, go, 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 go. Ọ̀yá, go, go, go.
Let's go. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí mo dárò, mo dárò o.
Máa fún mi ní cock and book stories.
Yes, sir. Kò sí táwọn boys sí wọn, sir.
That's good. Record ẹ.
Ọjọ́ mímu. Ọjọ́ tẹ̀bí bá balẹ̀. Don't forget the past.
Oh, Redhead. Hello?
Hello, DPO.
Ah, Redhead, báwo ni?
Are you in the office?
Not at all, mi tí ì dọ́fíìsì. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí wàhálà kankan?
As a matter of fact, I'm boiling right now.
Irú wàhálà wo nìyẹn?
A ní láti ríra. Mo wà ní club.
Ó wà ní club. Ah, ok, máa jọ ẹ̀ ń sìn gbà yẹn.
I'm expecting you right away.
Redhead. Redhead. Ah, irú pèjẹ́ ìyàwó ló pè mí yẹn. Tó bá fẹ́ káríra ọmọ bá ṣe máa ń ríra náà, àbó mọ̀ ni. Ó níbi tá a jọ fi kọ́ sí náà. Wọ́n sì ní ohun kan ń ta owó dídẹ́rẹ́ ní kété ní mẹ̀yàmẹ̀yà. Àwọn onígbéná ojú àwọ̀ ọ̀gbẹ̀rẹ̀ tó bá gbé ojú àwọ̀ kan ní yóò balẹ̀ lọ ni. Redhead, ṣé kò le?
Ó le koko bí igi àpàyà. Ó le koko bí ojú ẹkùn. Ó le ju bó ṣe lérò lọ.
Ìtumọ̀?
Yeah.
I have actually come to realize wípé ẹni tó mọni ló ń ṣe ni. Kòkòrò tó ń jẹ̀fọ́ mi, ìdí ẹ̀fọ́ mi kankan ló ń gbé.
Ìtumọ̀?
Tí amáwo márò tí kò bá tú awo, ẹ̀kú ò ní ẹ bá bọ́ lára egungun. You are a betrayer. You are a snitch. And I can smell a snitch from a million miles away. Ọ̀dàlẹ̀ ni ẹ́.
Red head, irú allegation wo ló fi ń kàn mí yẹn? Kókò kókò ní tòjọ̀pá kéékèèké ta lágẹmọ. Kò sẹ́ni tó mọ̀ dí òjò bí òsì Ṣàngó, èyí sẹ́ni tó mọ̀ dí ìgbàlẹ̀ àfẹ́ni tá a bá Musa wo. Ká tó gbìjì mèrè bàbá ọ̀bọ, àbá gbọ́ tẹ̀nàdún náà.
Ah, nice. I love that. I love a man with some intelligence. Ijimere, definitely only Baba Obo. So we gotta give Ijimere a little respect. Àwọn goons mi lọ fún grabbing. Gbà tí wọ́n fẹ́ máa bọ̀n lé kan wá jábọ̀ fún mi. Àwọn boys ẹ̀ engage wọn.
Our boys?
Yeah. The confrontation was so crazy. Tó jẹ́ pé ìjà yẹn le gan. Àwọn boys mi ní láti abandon àwọn ìbọn wọn àti owó mi tó wà nínú báàgì sínú uncompleted structure kan ní area yẹn kí wọ́n lè scrap freely. According to the information I got, àwọn boys arrest bọ̀bọ̀ kan at that particular spot. Meanwhile, wọ́n arrest bọ̀bọ̀ yẹn pẹ̀lú báàgì títí ẹ̀ pẹ̀lú ìbọn àwọn goons mi. Wọ́n arrest ẹ̀ pẹ̀lú báàgì tí owó mi wà. So definitely something is fishy. That guy knows about my money. And you know I don't joke with my money. My money is like my oxygen. Without it, I can't breathe. Kàkà kí eku má jẹ sèse. Má fi ṣàwàdà nù.
Red head, ní àkọ́kọ́ náà mi ì tiẹ̀ sí lọ́fíìsì at all. Débi pé màá mọ̀ bóyá àwọn guys yẹn jáde láti lọ attack. But at this junction, what do you want me to do?
Fine. Good question. It's as simple as snatching the candy from a baby. I want you to release that boy. Release the boy here for me. Once I get that guy, I get my money.
Red head.
Yeah.
Ìyẹn máa sọ bó ṣe yẹ.
There you go again. There you go again. Your first line, your favorite dialogue. I'm used to it. Read my pretty lips. Kò sí nǹkan kan tí ó ṣòro ṣe lábẹ́ ọ̀run àyàfi tí a bá fẹ́ ṣe. So, get crack.
Now, àwọn valuable items wo lẹ gbà lọ́wọ́ ẹni tẹ́ ẹ pẹ̀lú lè yẹn?
Sir, actually, I really gba anything lọ́wọ́ ẹ̀ lẹ́yìn box kan tó wà lọ́wọ́ ẹ̀ tó contain document ẹ̀.
Báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé ó lè ní?
Sir, ó lè ní sir, torí ìkan lára àwọn olè yẹn ló máa jẹ́. Pistol mẹ́rin la bá lọ́wọ́ ẹ̀ sir.
Kí ni evidence? Kí ni evidence tó fi mọ̀ pé ọ̀kan lára olè tẹ́lẹ̀ débẹ̀ yẹn ni?
Ẹ ọ̀gá, pistol mẹ́rin la bá lọ́wọ́ ẹ̀, so definitely olè ní.
Shut up! Ó mọ ohun tó ń ṣe ṣá.
Kọ̀ǹkan tó ń kọ, ah. Mo ti kọ́ tán.
Well, ẹ ṣó ti kọ́ pípẹ́lẹ̀ tán?
Yes, sir.
Bẹ̀rẹ̀ fún kó máa lọ. Lọ máa wọ̀ yókù ń ta, ó yá yá. Waste time yìí.
Ọ̀gá sá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí látàrọ̀ ṣáájú kí lẹ.
Mo dẹ́nu, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Ẹjọ́ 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 ẹjọ́, ẹ àbọ̀dánù, ẹjọ́, kí ni mo ṣe fún yín? Ẹjọ́ ẹjọ́, mo bọ̀dá, ẹjọ́, ibo ẹ mọ ibo kúbukúbu, ẹjọ́ ẹjọ́ sà, ẹ gbé bọ̀ kalẹ̀. Òṣogbo ni mo ti ń bọ̀. Mo ti farabalẹ̀. Ẹjọ́ sà, Òṣogbo ni mo ti ń bọ̀. Ẹjọ́ ẹjọ́ tó lọ lọ. Ẹ má yẹ ìbọn lẹ́mú dání, ẹ má yẹ bùnmi pẹ̀lú bọ̀. Mo dáràn, Òṣogbo ni mo ti ń bọ̀.
Má ṣe gbàgbé ohun tẹ́ ti sọ tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo.
Ta ni mo wá fẹ́ pè báyìí o?
You must star.
Ara ni mí.
Ìràwọ̀ mi
Ara ni mí Láre. Láre, ara máa ní mí. Àbára ṣe ní mí, ara máa ní ẹni Láre. Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, ó máa di ti ẹni. Ọmọ aráyé, ohun tó fi tiẹ̀ lọ́wọ́, ó máa béèrè lọ́wọ́ ẹni. Àtọ́ba tí wàá béèrè lọ́wọ́ ẹ, ò ní rí fi sílẹ̀, ò ní rí fi sílẹ̀ o. Tó bá tún wá rí fi sílẹ̀ báyìí, wọn ò ní gbà lọ́wọ́ ẹ. Tó bá tún wá gbà lọ́wọ́ ẹ, wọ́n máa fi ṣe é pa ni, wá ṣe é pa ni.
Fíkáyọ̀ mi, èpè yìí ti pọ̀ jù pẹ̀lú ipò tẹ́ wà yìí.
Ẹ wo, ẹ wo, ẹ ṣọ́ra yìí o. Ẹ má rò pé torí pé ẹ jẹ́ ìyá ọkọ mi kan, abẹ́fẹ́ kí n ṣépè fún yín ni, abẹ́ sórí burúkú ni. Ṣé torí pé mò ń ṣàánú yín, abẹ́fẹ́ kí n wẹ̀ bàbá yẹn tí nǹkan fẹ́ bàjẹ́ ni? Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mò ń ṣépè fún yín, kẹ́ bàbá mi ṣàmì sí ẹ tún sọ pé kí n fi sílẹ̀. Yé, ẹsẹ̀ mi à, Ọlọ́run, mo tún sọ láàrin òní òní ní bá ti ṣe òní rẹ̀ gbégbá yé ẹ̀yìn mi yé.
Rọ́jú.
Ẹ wo.
Pẹ̀lẹ́.
Mi lè lọ́mọ, mi lè lọ́mọ, mi lè lọ́mọ, mi lè lọ́mọ, mi lè lọ́mọ.
Yé,
Ọmọ, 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 ọmọ.
Ọlọ́run, Òṣogbo mo ti wá ló jẹ́ mi mọ̀ pé èyí lè ní, and I wouldn't have touched it at all.
Don't you see this guy is a good guy with a good heart, right? Nice one, you can go, man.
Thank you, sir.
Yeah. Ta ni mo fẹ́ pè báyìí?
Ìdè ń gbọ̀n mi, ìdè ń gbọ̀n mi, ìdè ń gbọ̀n mi.
Pẹ̀lẹ́.
Talking about this guy is a good guy.
Yeah.
I don't joke with my money.
Má ṣe gbàgbé ohun tẹ́ ti sọ tí kò sí ẹnì kankan.
Let's go, nigga.
Àfiwọ́ nìkan ṣoṣo ṣoṣo.
Ìyá bébì, oúnjẹ yín nìyí.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí n gba àwọn ẹ̀ lọ́wọ́ yín kí n bá ṣeré díẹ̀.
Ẹ rọra o.
Ibi wá.
Ẹ ṣé o. Ẹ rọra o.
Sorry.
Mi kò mọ̀ mí kí o.
Ẹ wọ́n kí n bá ṣeré díẹ̀ ni. Tí bá ti bá ṣeré díẹ̀, mo máa ń láti sáré dọ́dọ̀ daddy. Ṣe gbọ́?
Kò sí wàhálà. Ẹ bá mi kí daddy, ṣe gbọ́. Mo dẹ̀ ṣe mo lóúnjẹ tán ni o.
Máa jíṣẹ́ fún wọn. Ó ṣe wá jọ daddy ẹ̀ báyìí.
Ta ló tún wá fẹ́ jọ? Kọ́mọ ṣábà mi ṣọ́ bàbá ẹ̀ dé láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Gbogbo ohun tó bá lọ kó ṣàrí ṣe.
Àmín o.
Kó kówó dé, kó káyọ̀ dé, kó kàlàáfíà dé.
Àmín. Àmín. Àmín.
Mo mọ̀ pé inú ẹ̀ máa dùn tó bá dé, tó bá rọmọ ẹ̀.
Ah, abẹ́rẹ́ làǹtìlanti.
Má worry, daddy ò ní pẹ́ dé.
Làǹtìlanti ẹ̀kẹ́. Làǹtìlanti ẹ̀kẹ́.
Ah! Kéré ní fáwí. Ẹbọ la kórè báàdì mú bẹ́ẹ̀ ká máa rí ogun. Ah! Fàdúpẹ́ o. Kó dàrú sùn kiri fárí mi rè. Ọ̀gbẹ́ni Láre. Nǹkan tí báyìí sọ, Ifá tó sọ̀rọ̀ gan-an. Ifá ní o tiẹ̀ tọ́jú ràwẹ̀ rárá. Pé o mójútó ràwẹ̀ rárá rárá. Kódà gan-an Ifá nípa àwọn èèwọ̀ kan wà tó yẹ kó máa ń ṣe gan tó ń dà ẹ́ láàmú. Ifá ní kó má máa wọṣọ pupa. Ó get Ifá ní kódà gan àwọn obìnrin tó bá pupa gan ó ti yẹ. Ifá ní kó má máa ṣe kíni, kó má máa dọ́dọ̀ wọn rárá torí kò bá ara ẹ mú rárá. Òun ní bá àwọn ọmọ ògbó yìí náà.
Kí n má wọ aṣọ pupa, kí n lè má fọ obìnrin pupa.
Ó ti get ẹ̀ wẹ̀ bọ́ọ̀ àbí kò dá ẹ lójú ni. Ifá tún tẹ̀síwájú gan. Ifá sọ pé tó bá dọjọ́ bọ̀ gan, tó bá fẹ́ ṣe nǹkan, tó bá bọ́ sọ́jọ́ bọ̀, táwọn olóyìnbó máa ń pè ní Thursday, kò yẹ. Má try ẹ̀ torí kò sínú ràwẹ̀ rárá. Tó bá gbìyànjú ẹ̀ dẹ̀ à Láńre, nǹkan búburú ló máa ṣe ẹ́ o. Oh get. Even gan tó bá fẹ́ travel, tó bá ti bọ́ sọ́jọ́ bọ̀ táwọn èèyàn ń pè ní Thursday, ó ti yẹ. Má try ẹ̀, kò yẹ. Tó bá fẹ́ ṣe nǹkan rẹ̀, o fẹ́ ṣègbéyàwó, àbó fẹ́ ṣílé, àbó fẹ́ ṣe nǹkan kan bóyá bíi party, tó bá bọ́ sí Thursday tí yóò bá ń pè ní ọjọ́ bọ̀, má gbìyànjú ẹ̀ o, torí ó léwu fún ẹ gan o. Ó dẹ̀ ń wò mí, ṣé o believe me? O mò ń wò ó nu fáyìí náà. O gbàgbọ́ àbí? Màá dẹ̀ wá kí fà bẹ̀yẹn fún ẹ, tó bá gbàgbọ́, mò ń bọ̀, wá kí fà yẹn fún ẹ nísìn. Àbí wọ́n náà máa test ẹ o.
Mo wá òkè.
Ọtí ifá ni o tiẹ̀ lè mú.
Mo wá òkè, mo wá òkè.
Jẹ́ kí fà yẹn fún ẹ kó gbọ́ nǹkan tí fà yẹn sọ. Ó ní ẹ èèṣọ́nà tààrà tó gbà tí mi pè bẹ́ẹ̀. Ògún dáró bí epo, ìrosùn ró bí ẹ̀jẹ̀. Adífá fún tẹ̀tẹ̀rẹ̀ gúnmojò tí ń tilẹ̀ ọ̀run bọ̀ wáyé. Wọ́n ní ọkà akínmọ̀lẹ̀ ọ̀jàrí ẹbọ ní kọ́mọ̀ ṣe. Ó gbẹ́bọ̀ ńbẹ̀, ó rúbọ, ó sì gbèrú, ó tèrú. Tẹ̀tẹ̀rẹ̀ gúnmojò dómi pa. Tẹ̀tẹ̀rẹ̀ gúnmojò dómi pa o. Kò yẹ ẹ́ sìn àbí? Ọ̀bọ yìí o, ò gbádùn báyẹn. Ikọ́ tí bá ń sọ ni mo sọ fún ẹ náà. Mójútó ra àwọ̀ ẹ o, má dẹjà o, ṣé ti yí ẹ? Ìṣàgbọ́ nǹkan tí bá sọ, jẹ́ kó máa yí ẹ o. Musa lóògùn o, má lọ, ó ti yí ẹ. Ìwọ yẹn Musa lóògùn, ìràwọ̀ ẹ nìyẹn o, ó ti yí ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ yẹn o.
Ifá, Ifá, Ifá. Àná wọ́n wá bọ̀dà Láńre látijọ́ ìwọ̀n tí ì rí wọn.
Kí ló ṣe ẹ́?
Àní wọ́n wá bọ̀dà Láńre wọn tí ì rí wọn látijọ́ yìí.
Farabalẹ̀, ojú jojú lọ o, ìran dẹ̀ jùran lọ. Kò yẹ ẹ́ sìn. Tá a bá wí fọ́mọ ẹni a gbọ́, tá a bá dẹ̀ sọ̀rọ̀ fọ́mọ ẹni ó máa ń gbà. Àwí fún àfọ̀gbà ló ń ṣe kí ni, ó ti yẹ.
Ifá, kí ló yé yín báyìí?
Ìwọ má máa dẹ́jà o, máa gbọ́rọ̀ ní tiẹ̀ o, torí gbogbo ọ̀rọ̀ yẹn látòkè délẹ̀ ó ti yé wa o.
Ifá, kí ló yé yín?
Wò ó, já kúrò lórí yẹn jàre. Báwo la assignment ẹ tó ṣe?
Ah, ẹ wo, thanks to you. Èmi ni wọ́n rate number one nínú 250 students tó ṣe exam. Èmi gangan gan ni mo gbé first.
Iṣẹ́ ọmọ mi.
Thanks to you.
Ọlọ́run ní ká máa dúpẹ́ lọ́wọ́ àtifá, ó ti yí ẹ̀. Àwọn orúmọlẹ̀ ló jẹ́ kó pass yẹn o. Kò ṣáà ti rí bó ṣe ń lọ báyẹn.
Ó ti yé mi o.
Ok, ó yá sọ fún mi, kí ni ìgbàgbọ́ ẹ nínú ìwọ̀ ń sìn?
Ìgbàgbọ́ mi nínú èèwọ̀, ó ti strong bàjẹ́bàjẹ́. Ó strong gan-an, àti pé mo ti make research fúnra mi.
Irọ́ ni o.
Mo dẹ̀ ti rí pé èèwọ̀ ó lè má pààyàn, ṣùgbọ́n ó lè má jẹ́ kéèyàn kúrò lójú kan. Àti wípé kéèyàn máa ṣe nǹkan èèwọ̀ ó lè dí ìràwọ̀ èèyàn lọ́wọ́. Ó dẹ̀ dá kéèyàn máa mójútó ìràwọ̀ èèyàn.
Ṣé o ṣáà kì í jẹ́ kúrò mọ́ lọ́jọ́ Friday?
Èmi ekuru mo jìnnà sí bàjẹ́ ekuru kẹ̀.
Orí ẹ wà ń bẹ̀, orí ẹ wà ń bẹ̀, orí ẹ wà ń bẹ̀.
Àbí náà.
Àbí Ọlọ́run máa bá ṣẹ́ yẹn o.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Bó ṣe rí nìyẹn o.
Cut. Nice one. Nice working with you. Nice working with you. Director, where are you? Let me
Má ṣe gbàgbé ohun tá ti sọ
That's how Wow.
tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. You my star, ìràwọ̀ mi ní my love, my love, remember me o. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé, má ṣe gbàgbé o. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé o. Remember. Ọjọ́ jíjẹ, Ìràwọ̀ mi máa lọ, máa lọ. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. I like so. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé, má ṣe gbàgbé o. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé, má ṣe gbàgbé. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀, remember. Don't forget the past. Don't forget your past. Don't forget the future. Don't forget your future. Yeah. Like so. Má gbàbọ̀dé, má tàràkà. For the real, I like so. MD the beauty, I like so. Jet toots, I like so.